Àsàlámù aláìkùm èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Tààmà ní ètò ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.
Bisimilahi walhamdulilahi wasalaatu wasalaamu ala rasulillahi wa baad. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba dẹ́dá láti ó fún wa ní àǹfààní, tí ó fún wa ní oore ọ̀fẹ́ láti pàdé lẹ́ẹ̀kan sí i lórí ìkànnì wa Sunna TV Yorùbá lójúlé wa ń bí ní lílé agogo tí à ń pàdé yìí. Àbí Allah kí ó dákun, kí ó jọ̀, kí ó má ṣe rí ní ọ̀kan fún wa, kó jẹ́ kí rí èmi pẹ̀lú tí kó tó kù àti agbára rẹ̀. Bákan náà lákẹ́ra pé a kú atúndúpẹ́ fọlọ́hún lórí orí Ramadan tó ṣe fún wa. Àwa náà ti sọ pé ń bẹ̀rẹ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ó sì bá wa láyé. Adúpẹ́ fọlọ́hún. Mẹ́wàá àkọ́kọ́ Ọlọ́run ní ká lọ́nú ẹ̀ láì kò fara gba wàhálà kankan, láì kò rí aburú kankan. Adúpẹ́ o. Mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì náà tó ń bá wa láyé, adúpẹ́ fọlọ́hún. Àtúnlàjá ẹlẹ́ẹ̀kẹta la wà nú ẹ̀ yìí, èní tí í ṣe 26, ọjọ́ 26 oṣù Ramadan. Adúpẹ́ fọlọ́hún. Bákan náà mọ̀tọ́rẹ̀ káàtì kẹfà nàbí sallallahu alayhi wa sallam àtàwọn àtàwọn ará rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tí wọ́n fi sọ̀rọ̀ ojú ọ̀nà tànàbí sallallahu alayhi wa sallam títí dọjọ́ ìdájọ́. Ẹni tí ẹ̀ ń gbọ́ mi nílé, tí ẹ̀ ń gbọ́ mi ní ọjà, tí ẹ̀ ń wò mí nínú nǹkan amóhùnmáwòrán yín, nílé ni, lọ́jà ni, nínú ọkọ̀ ni, ní gbogbo tẹ̀ tí wò mí kọ́ wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn ìgbà tí a kí ara wa tán, mo kí a káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí àkọ́tún ètò yín, ètò wa ni ètò táàmù tó ní ọ̀kárí inú lójúléṣẹ́ Sunna TV Yorùbá. Bẹ́ẹ̀ náà ni a ti ń kàn sí yín. Àmọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí láti ibi tí ó ti bẹ̀rẹ̀ nílùú Kútọ́nù, mo kí wọn ní Kálábí, mo kí wọn ní Gódòmẹ̀, mo kí wọn ní Kálábí Póta, mo kí wọn ní Àkàsátó. Kí n tó tẹ̀síwájú lọ Àkàsátó, mo kí wọn ní Kálábí ní Tọpá ńbẹ, létí odò ńbẹ. Mo fi yẹ kí gbogbo àwọn ọmọ ìyá tí wọ́n jẹ́ tọ̀fìnà ní Suava ní Àgègé ní Ṣáwé ní Sọ́kọ̀ ní àti gbogbo àwọn tí wọ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn bẹ̀, mọ̀ kí wọ́n láì kò lẹ́ni kankan sí. Bákan náà létí ọ̀nà bí ní àwọn mẹ́gbọ́n, àwọn mẹ́ọ̀mẹ́, àwọn mẹ́lópó, mo kí àwọn náà pé wọ́n kó òǹgbẹ́ wọn kó ṣe ọrẹ o. Bákan náà mo sì tún kí wa kí a kó àtìlọ àwẹ̀. Ọba tí ó fún wa láǹfààní láti gbàdé débi tá a gbàdé yìí, kó mọ̀ ìkan fi tó kù, kó mọ̀ ìkan fi dárò wa, káwa náà má fi dẹ́n tí wọ́n gbégbé bí iṣu ọ̀nà tó bá gbára Ọlọ́run, kó yá sí ọ̀pọ̀lọpọ̀ ìlàyé, kó má ṣe ìlọ́kọ̀ọ̀kan wa láìpẹ́ méjì rẹ̀. Mo kí ní mo pa àsojú títí ń bẹ̀, mo kọ́ sí Káláfí Póta di ọ̀nà Fẹ̀dọ̀ Àwátò. Mo kí wọn ní tó gba nínú ọjà tó gba ń bẹ̀ bí tó gba sí ni. Mo kí wọn ní ọ̀nà tó gbanú ọjà náà lọ tó lọ sọ́dọ̀ àfa Ibrahim ní àdúgbò ń bẹ̀. Bákan náà mo tún padà sí inú ọjà náà, mo kí wọn ní Fẹ̀dọ̀ ọjà, Fẹ̀dọ̀ Àwátò títí lọ lọ́dọ̀ sásùtò hami nísàlẹ̀ ń bẹ̀ láì kò dá ẹnìkan kan sí o. Mo padà kó mẹ́mo jáde sí títì, mo tún wá kọjá sí Àkàsátó. Mo kí àwọn ti Sunna TV Yorùbá ní Àkàsátó, mo kí wọn ní Glo, mo kí wọn ní Zẹ́, mo kí wọn ní Bọ̀yìkàn, mo kí wọn ní ọ̀nà ìlú àwọn ọ̀dọ̀ àwọn Ustaz Shuaib ń bẹ̀.
Àti akọ wọn dòkítọ́rù. Mo kí gbogbo aláìkò dẹ́ni kankan sí. Mo kí gbogbo àwọn Yorùbá pé wọ́n kú ọ̀ǹgbẹ o, wọ́n kú sí ọrẹ, wọ́n kú àtìlẹ́, àwọn sì kú palẹ̀mọ́ ọdún. Ọba Adẹ́dàá ò ní fi èyí sópin fún wa o. Bákan náà mo kí gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ ètò yìí láti Ìdéròpó dé Píkà, láti Píkà dé Pójí, Mẹ̀rí Sẹ̀mẹ̀ Pójí, láti Mẹ̀rí Sẹ̀mẹ̀ Pójí ó dé Kàrífù Sẹ̀mẹ̀, láti Kàrífù Sẹ̀mẹ̀ mo kí wọn ní Òkun Sẹ̀mẹ̀, mo kó bẹ́ẹ̀ mo kọjá sí Sẹ̀mẹ̀ gángan, Sẹ̀mẹ̀ bọ́dà. Mo kí gbogbo àwọn olólùfẹ́ ètò Sunna TV Yorùbá pé ojú tẹ fi ń wo ojú náà ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ etí náà kò ní di tẹ́ mọ́ náwó lé lórí o. Èmi náà ní ìní fẹsẹ̀ ẹlẹ́kìn fẹnu kọ́ láti bá gbára Ọlọ́run. Mo kó bẹ́ẹ̀ mo kí wọn nílùú wa, nílùú olówó kọ́ nílùú Jẹ̀rẹ̀gbé, kí wọ́n jẹ̀gbẹ́ bẹ́ẹ̀ kí wọ́n kò dédé wòye o, wọ́n kó wọn kó sí ọrẹ. Mo kí wọn nílùú olóko mẹ́ta, Porto-Novo, Àjàṣẹ́, Ọgbónú. Mo kí wọn nílùú wa nílùú Misrete, mo kí wọn Misrete, mo kí wọn Imam Sas Abdulrahman níbẹ̀ Gàngbó, kí wọn kò dédé wòye o. Bákan náà mo kí wọn ní gbogbo àwọn àwémẹ̀, Àdàngbò àti gbogbo àwọn agbègbè wọn bẹ̀ láì kò dẹ́ni kankan sí. Àsọwíṣẹ́ gbogbo wọn pátá ni mo kí o, láì kò dẹ́ni kankan sí. Àkú dédé wòye. Bákan náà mo kó ń bẹ́ mo kí wọn ní ìlú wa nílùú Ìtàkàn. Mo kí nílùú Ìtàkàn bẹ́ẹ̀, mo kí àwọn ìmáàmù wa nílùú Ìtàkàn. Mo kí gbogbo àwọn mùsùlùmí ìlú Ìtàkàn kó ń gbọ́ kó ṣe ọrẹ o, àsìkò palẹ̀mọ́ ọdún, ọdún ayọ̀ la ṣe o. Bákan náà mo kí wọn nílùú wa nílùú àwọn agbègbè tó wà nílùú Ìtàkàn bẹ́ẹ̀ títí fi dé ibi tí wọ́n kọ́ lìṣe sí ni tàbá wọnú bẹ̀ lọ, ajáre sí lágbè, Bánigbé, Sàádà, Kétupẹ́, Kútì, Elórí Ìfọ̀yín, gbogbo pátá la kí ó láì kò dẹ́ni kankan sí. Akọ́nlú gọlọ́ akímọ̀mù wa Dr. Sekru Fatah, akọ́nkọ́ kò dédé wòye o, wọn kò gbọ́ kó ṣe ọrẹ. Ọba tí ó fi wọ́n kalẹ̀ síbẹ̀ fún wa kò ní jẹ́ kí a ṣàfẹ́kù wọn nísìnyí láti gbára Ọlọ́run. Mo kúrò nílùú gọlọ́ nílùú Ìfọ̀yín, mo kọjá sílùú wa nílùú Ìsàkété. Mo kí wọn nílùú Ìsàkété, mo kí mọ́mú nílùú Ìsàkété, mo kí dókítà nílùú Ìsàkété, mo kí àwọn afá nílùú Ìsàkété, mo kí àwọn ọmọ kébì tèmi náà nílùú Ìsàkété kó dédé wòye o. Àkú òǹgbẹ kó ṣe ọrẹ o. Ẹ̀mí wa yóò rẹ́yìn oṣù o. Àsìkò palẹ̀mọ́ ọdún, ọdún ayọ̀ làwádé lọ́jà ṣe o. Mo kún nílùú Ìsàkété, mo kọ́ sí wa nílùú Ìta Ìjẹ̀bú, mo kí wọn nílùú Ìta Ìjẹ̀bú, mo kí wọn nílùú ìpínlẹ̀, mo kọ́ yẹ́sùn nílùú ìpínlẹ̀, mo kí wọn nílùú Fòdítì. Bákan náà mo kí wọn láwọn agbègbè ìgbèríko tó wà lẹ́gbẹ̀ẹ́ Fòdítì ńbẹ̀, kí wọ́n kú òǹgbẹ wọn kò ṣe ọrẹ. Ẹ̀mí wa rẹ́yìn oṣù o. Bákan náà mo kọ́ yá padà sílùú ìpínlẹ̀, mo lọ sí Mọ́wódání, mo kó Mọ́wódání, mo kí mọ́mú wa Mọ́wódání, mo kí àwọn afá Mọ́wódání, mo kí àwọn mùsùlùmí Mọ́wódání. Mo kí wọn nílùú wa nílùú tí wọ́n pè ní Ògùn Pàtẹ tí àwọn mùsùlùmí ní ó tì ànábì lọ pàtẹ síbí. Èmi náà níbẹ̀ ni ànábì bá pàtẹ, ọjà àtẹ tí ànábì bá pa òun ni yọ́ tà. Torí pé Ọlọ́run ọba rẹ̀ sọ fún wa pé walaqad sabaqat kalimatuna li ibadina al-mursalin innahum lahumul mansurun wa inna jundana lahumul ghalibun. Mo kí wọn kó dédé wòyí. Bákan náà mo kó mbẹ́, mo kí wọn nílùú wa nílùú ìta, nílùú Ìpòbẹ́, mo kí wọn nílùú Ìpòbẹ́. Mo kí àwọn ẹbí Sheikh Bashir Abdallah, mo kí Sheikh gẹ́gẹ́ àbúrò wọn nínú agboolé ńbẹ̀, wọn kú òǹgbẹ wọn kò ṣe ọrẹ, ẹ̀mí wọn yóò rẹ́yìn oṣù. Gbogbo àwọn ẹbí náà pátápátá mo kí wọn láì kò dẹ́ni kankan sí. Mo kí mọ́ wà nílùú Ìpòbẹ́, mo kí àfáwà Mufasiru nílùú Ìpòbẹ́, mo kí gbogbo àwọn mùsùlùmí ìlú Ìpòbẹ́ láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn ní ìlú wa nílùú Wẹ́rẹ́, mo kí ìmáàmù wa nílùú Wẹ́rẹ́. Bákan náà mo kí dókítọ̀rù nílùú Wẹ́rẹ́, mo kí àwọn àsáàtì sábẹ́ láì kò dẹ́ni kankan sí. Mo kọjá sílùú wa nílùú, mo kí àwọn Ọ̀họ̀rí bẹ̀, mo kí àwọn ọmọ ìyá nílùú Ọ̀họ̀rí, wọn kò déédéé wòye o, àwọn sì kó òǹgbẹ wọn kò ṣe ọrẹ. Bákan náà mo kí ìmáàmù wa nílùú Kétu, pé àwọn náà kó òǹgbẹ wọn kò ṣe ọrẹ o. Láti ojúlé Sunna TV Yorùbá láti ń kàn sí, láti ń kí yín. Ojú tẹ fi ń wà ojú náà ò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ etí náà kò ní di. Èmi náà ò ní fẹnu, ní fi ẹsẹ̀ lẹ̀ kí wọ́n á fẹnu kọ́ láti wá gbọ́rọ̀ Ọlọ́run. Orí ètò yìí náà ni a wà, ètò abala tààmà tó ní ọ̀kárí nínú. Nọ́mbà tẹ́ fi máa pè mí ní 56 44 39 71, 56 44 39 71. Nọ́mbà tẹ́ fi máa bá mi dá sí ètò yìí nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ètò yìí náà ni ètò wa. Nígbà àwọn àtàwọn lẹ́yìn odi tí àwọn náà tó máa ń bá wo ètò yìí lórí ẹ̀rọ ayélujára wọn. Tẹ́ bá fẹ́ dá sí, kò sí wàhálà. Ẹ ṣáà ti fi +229 229 29. Tẹ́ bá ti fi sí, ẹ wá fi 01 56 44 39 111. Mo kí wọn ní Togo, mo kí wọn ní Niger, mo kí wọn ní Mali, mo kí wọn ní Burkina, mo kí wọn nílùú wa nílùú Senegal, mo kí wọn nílùú wa nílùú Gabon, Congo, Cameroon, Ethiopie, àti gbogbo tẹ́ tí ń wò àti tẹ́ tí ń gbọ́ sí, tẹ́ tí ń wò ètò yìí. Bákan náà mo kí àwọn èèyàn tó wà lẹ́yìn odi náà, ní France ní pé ẹ kú òǹgbẹ o, ẹ kú sí ọrẹ o, àmì wáyé rẹ̀ yín oṣù o, aláwọ̀ gbàǹjọ̀sìn lọ́wọ́ wa o, kò ní sílẹ̀ ọkà tó kù fún aláìkú méjì rẹ̀. Ọba tí ó sọ yín débi tí ẹ wà ní, tí ó sì fún yín láǹfààní kí ẹ máa sẹ̀mí bẹ́ẹ̀, kò ní jẹ́ kanira níbẹ̀ o. Mo kí àwọn tiwa náà nílùú Allemagne, pé àwọn náà kú òǹgbẹ, kú sí ọrẹ. Mo kí wọn nílùú wa nílùú Grand Bretagne náà, pé àwọn náà kú òǹgbẹ, kú sí ọrẹ o. Sunna TV Yorùbá náà ni a ti ń kàn sí yín, la ti ń kí yín. Ojú tẹ fi ń wò, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́, etí náà ò ní di. Tẹ bá fẹ́ gbọ́ wá lórí portable náà tá à ń pè ní ẹ̀rọ ayélujára wọn, ẹ sáà ti lọ sórí YouTube, ẹ kọ Sunna TV, Sunna TV Yorùbá, wọ́n gbé mi sí ọ̀nà wa. Tẹ bá fẹ́ wò direct, ẹ rí wò. Torí ìdí èyí, ẹ pè wá kẹ́ wá dá sí ètò yìí. Àwọn tí wọ́n ní Nàìjíríà, mo kí wọn pé kó ń gbọ́ kó ṣe ọrẹ. Láti Sunna TV Yorùbá náà láti ń kàn sí wọn ní Jos ní, ní Abuja ní, ní Lagos ní. Bákan náà mo kí wọn ní Ọ̀yọ́ State pàápàá àti ní Kwara State. Gbogbo wọn pátá ni mo kí láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn ní Abẹ́òkúta bíbáyìí ní Ogun State, pátápátá láì kò dẹ́ni kankan sí o. Bákan náà mo kí wọn nílùú wa nílùú Ondo State, báwọn náà kú òǹgbẹ. Mo kí wọn nílùú wa nílùú Auchi, ẹ kú òǹgbẹ o, kò ṣe ọrẹ, ẹ̀mí wọ́n rẹ̀ yín oṣù o. Ọba nílà yóò jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, kò ní fi èyí sòpin fún wa. Láti ojúlé Sunna TV Yorùbá náà ni a ti ń kàn sí i. Ẹ̀yin tí ẹ fẹ́ pè wá láti Ghana, Nigeria, Cameroon, ẹ kàn fi +229 01 56 44 39 71, 3971. Nọ́mbà tẹ́ fi pè wá nìyẹn. Ó lè ọ̀dà aláyọ̀ wọlé, ẹ̀sìn bàbá dá sí. Mo kí wọ́n ní Paraku, mo kí wọ́n nílùú wa nílùú Paraku. Àǹgbà tí mo kúrò ní Kétu lẹ́ẹ̀kan, mo yà Pèdè pọ̀, mo kí wọ́n bẹ́ẹ̀, mo yà Sàfàlú, mo kí wọ́n bẹ́ẹ̀, mo yà Bàǹtẹ́, mo kí wọ́n bẹ́ẹ̀, mo yà Dasa, mo kí wọ́n bẹ́ẹ̀. Bákan náà ní Sábẹ́, mo kí wọ́n pé wọ́n kò ń gbọ́, mo kí àwọn dọ́kítọ́rù bẹ́ẹ̀ pé wọ́n kò dédé wòye. Bákan náà mo kí wọ́n nílùú wa nílùú Bàǹtẹ́, ìlú Pira, ìlú Basila, Jugu, Nàtí, gbogbo pátá ni mo kí láì kò dẹ́ni kankan sí. Ẹ kú òǹgbẹ, ẹ kú iṣẹ́ ọrẹ. Ẹ pè mí kẹ́ bá mi dá sí ètò yìí lórí 56 44 39 71, 56 44 39 71, 01 56 44 39 71. Nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn. Kó lè ọ̀dà aláì wọlé, ẹ sì bá mi dá sí. Ètò yìí náà ló wà lórí ọpọ́n ètò wa, ètò àtàmọ̀ tó ní ọ̀kárí inú, tí a kì í bẹ̀rẹ̀ ètò náà láì kò dúpẹ́ fún àwọn tọ́lọ́run ló ń sábàbí, láì kò ṣàdúrà fún wọn, torí pé àwọn Yorùbá sọ pé yìnyín yìnyín kẹ́ni ó ṣe mí ni. Ọba tí ó lóyún sábàbí dáadáa yìí, kó má jẹ́ máa padà sí aburú. Ohun tí ẹ fẹ́ ṣe mọ́, kí ni mo ní, ìjọ tí mo ti ń ṣe náà, kí ni mo ní mú bọ̀ bẹ́ẹ̀? Ọlọ́run ní sàdánwò fún wa láti agbára Ọlọ́run. Ẹ ní rí jádùl bàlá, àjálù bú òní sọ̀kan yín o. Dárúkú ṣaka, orí bú torí òní gbẹ̀yìn mọ́, Ọlọ́run ní sàdánwò fún yín o. So il qada, kádàrá bú kò ní kò lè lórí o. Bákan náà ṣàmátàtì àdá, ọ̀tá òní rẹ́rìn yín o. Mo kí n pẹ́ kú dédé wòye. Bákan náà mo kí al-Mushrif al-Am, Dr. Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run kó bá ṣàlékún dáadáa wọn, kó sì jẹ́ kí á rí wọn pẹ́ lórí àwọn ètò oníranran tí wọ́n ń tò fún wa nínú àwẹ̀ yìí. Abẹ́ aláàtò ní ẹ̀sán kó bá san wọ́n lẹ́san dáadáa. Èyí ká gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣe, tí wọ́n ń pèpè sí ẹ̀sìn Ọlọ́run níbí, kí Ọlọ́run kó bá san oníkálukú wa lẹ́san dáadáa. Mo ti dé, mo sì máa ń dé lórí abala ètò tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ inú. Ẹ pè mí kẹ́ bá mi dá sí. Ètò yẹn náà ni ètò wa ni ètò tá a mọ̀. Orí ètò yìí náà ni àwọ̀ ètò abala tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ nínú. Ibẹ̀ náà ni àwọ̀ tí a ti ń retí ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ètò wa, tí ẹ bá dá sí ètò yìí, tí ẹ pè wá, tí a sì fún ní ìbéèrè tí ó wà níta, torí pé àgbájọwọ́ ni a fi máa ń sọ̀yà. Wọ́n ní àjèjì ọwọ́ kan ní ò lè gbẹ́rù dórí. Àyẹn ló fà tó já sí pé àtẹ́lẹwọ́ kan kò lè sápẹ́, àfi kí méjèèjì ó lura wọn. Ló fi já sí pé kí ẹ bá mi dá sí ètò yìí, kí ẹ pè mí, ètò náà yóò fi ní adùn, yóò fi lárinrin. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Àwọn kan tí ẹ bá ná àti èjì tí ẹ fi ra dátà lọ́dọ̀ tí yín, àbí tí ẹ fi ra káàdì lọ́dọ̀ tí yín, àbí tí ẹ fi ra kìrẹ́dì lọ́dọ̀ tí yín, ọba Adẹ́dàá yóò fi tó jù bẹ́ẹ̀ lọ rọ́pò fún yín. Ọlọ́run wa ma tunfiqu min shay'in fahuwa yukhlifuhu. Ntẹ́ bá rí ẹ nánu dáadáa sójú ọ̀nà tọ́lọ́hún, Wọ́n fi tó jù bẹ́ẹ̀ lọ rọ̀pò fún yín. Torí ìdí, ẹ pè mí kẹ́ bá mi dá sí lórí 01 56 44 39 11. Nígbà tí ẹ fi pè mí nìyẹn, ẹ pè mí kẹ́ bá mi dá sí, torí pé ètò yìí ètò yín ni, ètò wa ni, ètò abala táàmù tó ní ọ̀kárẹ̀ inú ni. Ẹ pè mí kẹ́ bá mi dá sí. Ntọ́ wa ń ta náà láàjọ máa rán inú àwẹ̀ láwa yìí. Ńgbà tó sì ti kú mẹ́rin, kí láà máa rán nísìn àti gbogbo àná mà ní. Ẹ pè mí kẹ́ ẹ bá mi dá sí. Àwa tó ní ẹ̀sán bá mi san yín lẹ́san dáadáa o. Barakallahu fikum wa jazakumullahu anni wa anil islami khaira. Ẹ pè mí kẹ́ ẹ bá mi dá sí. Nílùú àṣẹ ni, nílùú ìpínlẹ̀ ni, gbogbo tẹ́tí máa ń pè mí yẹn, ẹ pè mí kẹ́ ẹ bá mi dá sí ètò yìí. Aláàtò ní ẹ̀san yóò bá mi san yín lẹ́san dáadáa. Gbogbo àtàwọn náà fẹ́ tá a fẹ́ lékún lẹ́kọ̀ọ́, tó gbóhùn sí Ọlọ́run sọ fún wa pé man yuridillahu bihi khairan yufaqihuhu fid-din. Ẹni ọba lọ́run bá ń forí ayé àti tọ̀run fún, orí ayé àti tọ̀run tí bá ń fẹ́ fún, ní tí ó ṣe fún ni pé yufaqihuhu fid-din, yóò fún lágbọ̀ọ́yé ẹ̀sìn ẹ̀. Tá a fẹ́ gbé ẹ̀sìn wáyé, àwa sáà ti fi kalẹ̀ sí, ẹ jókòó, ẹ mọ̀ wò wá. Pẹ̀lú yọ̀ǹda Allah, ẹ lékún náà ni, nítorí pé òjò àbí odò, gbogbo yẹn ló mọ̀, gbogbo yẹn ló mọ omi, ṣùgbọ́n èèyàn mélòó lomi fẹ́ mọ̀? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ ẹ̀sìn wa rí. A gbọ́dọ̀ sì gbìyànjú ká lékún lágbòye ẹ̀sìn yìí. Bá bá ṣe gbọ́yé sí, bẹ́ẹ̀ láṣẹ ṣe dáadáa tó. Torí ìdí, ẹ pè mí kẹ́ bá mi dá sí lórí 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71, àbí 01 01 56 44 39 71. Pẹ̀lú yọ̀ǹda Allah wọlé, ẹ pè mí kẹ́ bá mi dá sí. Láti lọ́ọ́ àṣẹ, mo retí pé yín. Láti Savalu, mo retí pé tí yín náà. Kódà láti Malanville, Bani Kwara, Mẹ̀mbẹ̀rẹ̀kẹ́, Nìkì, gbogbo àwọn olúwa ni, ẹ pè mí kẹ́ bá mi dá sí. Ojú tí ẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Láti ìlú Nàìjíríà náà, ẹ̀yin náà bá a dá sí. Láti Jos, láti Port Harcourt, láti Abuja, láti àti gbogbo àwọn ìlú yìí tí a ti máa ń sọ Yorùbá, ẹ pè mí kẹ́ bá mi dá sí. Alábàámi sọ yín lẹ́sẹ̀ dáadáa o. Kíní ìkíní wa ni àjọṣe ni, àjọṣe ni. Àbí aláàkí ó dákun kí wọ́n ṣàìsàn nìkankan lẹ́sàn. Tẹ́ bá ti pè mí, ẹ ti pé yóò dùn nísìn. Tí bá ti sọ kálukú náà fẹ́ pè, mo wí Ọlọ́run kó san yín lẹ́san dáadáa o, kí ó sì fi àlùbáríkà sínú gbìyànjú ti yín. Ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá náà, kó fi àlùbáríkà sínú ẹ̀ fún wa, kó jẹ́ kẹ́mi rẹ̀ ogun ju tiwa láti agbára Ọlọ́run. Ètò yín náà ló wà lórí ọpọ́n, ètò tá a mọ̀, abala tá a mọ̀ tó ní ọ̀kárí nú. Ẹ pè mí kí n fún yín ní ìbéèrè tí ó ráńpẹ́, tí ó pọ̀ rárá. Ẹ ra kìrìdì fáwọn ọmọ, kí a jọ fún ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Tó wà lójú òpó mi, ẹ máa wọlé o. Kí lorúkọ yín?
Àwọn sọ àwọn ẹ̀kọ́.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí ló Gofron sọ́ọ́dì.
Kò fọ́ sọ́dọ̀kù. Láti ìlú Àgbà.
Ìlú Àjàrà nílé ni.
Naam.
Gofron.
Naam.
Àwọn ẹ̀kọ́ wo ló wà fún ọdún? Ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ lò níjọ́ ọdún.
Ẹ̀kọ́ pọ̀ níbẹ̀ fún ọjọ́ ọdún. Nínú ẹ̀ náà ni pé kí á wẹ̀wẹ̀ jánábà. Nínú ẹ̀ náà ṣe ni pé gẹ́gẹ́ bí a ṣe kọ́ wa pé kí a má gbàwẹ̀ ní ọjọ́dún, kí a sì mú wa kí á wẹ̀ tuntun dájú nínú àwọn aṣọ wa. Kí a sì máa ṣe àti àtakùn fún gbólóhùn tí òfin ṣẹ̀ríà ṣàlàyé fún wa pé kí a máa ṣe tí ọdún bá ti wọlé, tí a bá ti bó òfin.
Ẹ lè rán wa létí gbólóhùn náà.
Gbólóhùn náà ni Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Ẹ ṣeun, jazakumullahu khairan.
Àmín wa iyyakum.
Barakallahu fikum. Ẹ rí, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ̀yin náà pè mí, ibi tá a ti mọ yípo náà nìyẹn, nítorí ṣe pẹ̀lú ọdún. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 01 56 44 39 11, 01 56 44 39 11, 01 56 49 71.
01564443971. Nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn. Ẹ pè mí kẹ́ bá mi dá sí i. Ibi tí a ti máa yípo náà nìyí nítorí ṣe pẹ̀lú ọdún, torí pé ọdún ló ti wọlé tó báyìí, Ọlọ́run kó jẹ́ kó bá a láyé, kó sì dákun kí ó jẹ́ kí a kó gba níjọsìn lọ́wọ́ wa, kí ó má ṣe eléyìí ní òpin fún wa, kó jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè pẹ̀, kó wá gba níjọsìn lọ́wọ́ wa lọ́tọ́ agbára rẹ̀. Ilé wa Ọlọ́run jẹ́ kó dùn, inú wa Ọlọ́run jẹ́ kó dùn, agboolé wa Ọlọ́run jẹ́ kó dùn, ọ̀dẹ̀dẹ̀ wa Ọlọ́run má jẹ́ kí ìbànújẹ́ wọlé wa bá níjọ́ ọdún ọ̀làtọ́ agbára rẹ̀. Jẹ́ kára tiwa náà inú wa ó dùn, kí inú àwọn ẹbí wa ó dùn, kí inú àwọn ọmọ wa ó dùn, kí inú àwọn ẹ̀yà wa ó dùn, kí inú àwọn òbí wa pàápàá ó dùn, àwọn tó wà láyé àtàwọn tí ò sí láyé pẹ̀lú dáadáa tá a máa ṣe tí ó máa kan àwọn náà, torí pé wa an laysa lil insani illa ma sa'a wa anna sa'yahu sawfa yura thumma yujza'u al-jazaa al-awfa. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 01 56 44 39 11, 0156443971. Nígbà tí ẹ fi pè mí nìyẹn, ẹ pè mí kí ẹ bá mi dá sí. Alaikum. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ yín, òwúrẹ́ tí ń pè mí?
Alfa, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o. Láti bo lẹ tí ń pè mí?
Bíríkìsù Alága lorúkọ mi.
Bilikisu Alága láti bo?
Láti Tàtàrànkàn.
Tatrafa.
Tàtàrànkàn.
Nílùú yẹn?
Tó bá fi ìpòbẹ́ síbẹ̀.
Ok. Ẹ dárúkọ mi lẹ́ẹ̀kan sí.
Tàtànkàn.
Ok, Tàtànkàn. Madalla. Bilkis. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ béèrè mi.
Ẹ kú ètò ìlú, inú mi máa ń dùn mo bá tí ilé tẹ́lẹ̀ yìí náà tí mo bá ń wo báyìí, mo máa ń kọ́ ẹ̀kọ́ gidi mẹ́rin.
Allah, barakallahu fikum. Ṣé kí n fún yín ní ìbéèrè kékeré kan?
Mo máa ń gba ẹ̀kọ́ gidi.
Kí n fún yín?
Bisimilayi.
Tí obìnrin bá fẹ́ lọ sí Eid, ó fẹ́ lọ kírun pápá yídì, báwo ni yóò ṣe múra? Báwo ni yóò ṣe wẹ̀? Àwọn ẹ̀kọ́ tóbìnrin gbọ́dọ̀ ló ń jẹ́ ọdún ni mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa.
Ah. Àfà, ẹ ní bínú.
Naam.
Tóbìnrin bá fẹ́ lọ ìdì, ó gbọ́dọ̀ wẹ àwọn ìwẹ̀ jẹ́nàbà.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bá ṣe wẹ̀ jẹ́nẹ́bà?
Ìmọ̀ wẹ̀ pípa àlùfà, àwọn ọmọ mọ̀ ń pẹ́ á bomi lọ ká nínú bútà.
Taib.
Nínú bútà.
Mò ń gbọ́ yín.
A sì ṣàníyàn sí ẹni ẹ̀ tó bá lè ké ó ṣàníyàn sínú omi náà ó sì wẹ̀.
Ǹjẹ́ ẹ lè rán wa létí àníyàn kan tí ẹ lè ṣe sínú omi náà?
Ẹ ó ṣàná ó ké àwọn kéwà tó lè ṣe sérí ẹ̀.
Ok, mò ń gbọ́ yín.
Ọmọ Mùsùlùmí sì gbọ́dọ̀ múra gidi kó tó lọ jímọ̀ yìí. Ìmúra gbọ́dọ̀ fi hàn pé Mùsùlùmí ní lọ yìí.
Ok, báwo ni òmùra náà gbà? Tó bá wẹ̀ tán. Ẹ ṣàlàyé irú ìmúra wo?
Àló.
Irú aṣọ wo ló gbọ́dọ̀ wọ̀?
Àló.
Àló àló, irú aṣọ wo ló gbọ́dọ̀ wọ̀? Irú parfum wo ló gbọ́dọ̀ lò?
Àwọn aṣọ.
Oh, Balkis tó kò sí wàhálà, mo ti máa tàn kàn nísìn, ẹ máa kí wọn insha Allah ta'ala. Balkis tó wá pé kẹ́ ẹ lè bá fún wa ní àǹfààní kí ẹ dá sí tòyí, káwọn náà lè bá fún ẹ láǹfààní ká fún ẹ ní tó wà lọ́dọ̀ wa bíbáyìí. Torí ìdí èyí, ètò yìí náà ní lọ, ètò wa ẹni tó wà lójú òkú mẹ́wàá wọlé. Assalamu alaikum. Assalamu
Wa alaikum salam wa barakatuh.
alaikum. Orúkọ mi.
Wa alaikum salam wa barakatuh.
Ẹ dákun, kí lórúkọ yín o? Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè mí.
Ìyá Jamiu nílùú Mànàví.
Ìyá Jamiu nílùú Mànàví, masha Allah. Ìyá Jamiu láti Malanvi. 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 Ok. Ìyá Jamiu, ẹ káàsán, ẹkú ọ̀lẹ́ o. Gbogbo ilé ń kọ́ o?
Ẹ kú ọ̀yọ́, ẹ kú ètò.
Ó jẹ́ àrẹ kò sẹ́fà.
Wọ́n wà dáadáa o, ẹ kú kò kárí, Ọlọ́run san yín lẹ́san rẹ̀ o.
Àmín. Ìyá Jamiu, tá a bá fẹ́ wẹ̀wẹ̀.
Ẹ jẹ́ ayọ̀ sọdún ayọ̀.
Àmín. Tá a bá fẹ́ wẹ̀wẹ̀ jẹ́nẹ́bà, tá a fẹ́ lọ sí ìdì, báwo la wẹ̀wẹ̀ náà gbà?
Tó ìdí náà sọ tún kẹ̀kẹ́ tó kọ́lọ́run tó wá sójú ọ̀nà.
Àmín.
Wọ́n ní tá a bá fẹ́ wẹ ìwẹ̀ ọ̀ranyàn.
Tá a fẹ́ wẹ̀wẹ̀ jẹ́nẹ́bà.
Wọ́n ní àbomi sínú bí bútà la bá rí, bí nǹkan kan la bá rí, àbomi sínú rẹ̀, á gbé wọnú káà lọ.
Kọ́ ìmọ̀ ń gbọ́.
Ìgbà tá a bá débẹ̀, wọ́n ní á fọ ibi tí ẹ̀gbin bá wà dáadáa.
Naam, ń gbọ́.
Á wàá fọ ọwọ́ wa, á fọ ẹ̀gbin náà kúrò ní ọwọ́ wa, á wàá sálùwàlá. Tá a bá sálùwàlá tán, lá wàá fọ orí wa.
Ń gbọ́.
Tá a bá fọ orí wa tán, lá wàá da omi sí ara, á fọ apá ọ̀tún, á fọ apá òsì lọ ẹsẹ̀ wa.
Naam, ń gbọ́.
Àwọn bínú, mo ti gbàgbé omi ṣe. Tàbá ká mọ̀rọ̀ wá tán, á sàlùwàlá. Lẹ́yìn àlùwàlá wa láwa ẹsẹ̀ fọ orí wa, láwa fọ apá ọ̀tún, láfọ apá òsì, láwa bọ́ sí iwájú, á wá sin ẹsẹ̀ ọ̀tún, á wá sin ẹsẹ̀ òsì.
Ìyá Jamiu láti Malanvi.
Náà.
Ah, kálí bá rọrùn kí ní kẹ́ ẹ fi àwọn ránṣẹ́ gba inú pọ̀tábù ni kò bá ẹ bá sì fi ránṣẹ́ sí mi. Nítorí pé ẹ gba ìbéèrè mi náà dáadáa, ẹ tó dáadáa pàápàá.
Tọ́ ọ̀nà.
Ẹ wá ṣe sùúrù tá bá ti parí iṣẹ́.
Báwo lẹ wí, báwo lẹ sọ?
Tá bá ti wá parí, ń sọ padà báwo la ṣe máa ń ṣe.
Àmọ́ ń béèrè, báwo lẹ ní, báwo lẹ béèrè tẹ béèrè?
Mo béèrè pé báwo la ṣe máa ń wẹ̀wẹ̀ jẹ́nẹ́bà kó àwọn fẹ́ lọ sí Eid, láwọn fẹ́ lọ Eid. Ṣé ẹ̀ pé nǹkan tá a gbọ́dọ̀ ṣe jẹ́ ẹni pé a gbọ́dọ̀ wẹ̀ ìwẹ̀ súnà yìí náà sì ní jẹ́nẹ́bà, bá a ṣe máa ń wẹ̀ jẹ́nẹ́bà tá a bá ní jẹ́nẹ́bà lára, irú ẹ̀ la gbọ́dọ̀ wẹ̀ tá a fẹ́ lọ sí Eid.
Ẹ òun náà ni.
Òun náà lẹ́ ń ṣàlàyé.
Ìwẹ̀ kan náà ni gbogbo ẹ̀, àníyàn rẹ̀ ló yàtọ̀.
Ọ̀dà, mo ti gbọ́, ẹ ṣeun gan.
Ìwẹ̀ kan náà bákan náà la máa ń wọ gbogbo ìwẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, àníyàn ló yàtọ̀ nítòótọ́. Ẹ ṣeun gan. Ẹ ṣeun láti Malanvi. Aláàtò ní ẹ̀sán kó bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Ẹ bá gbogbo àwọn àfáà ní Malanvi o, Sasa Abdulgani. Àfáà Sàkásà Rafa, ẹ bá kí gbogbo àwọn pátápátá, kò dẹ́nìkan sí. Àfáà Abdulwasa, ẹ bá kí gbogbo wọn ní Alibadawi ní kẹ́ ẹ máa sálámà sí wọn. Wọ́n kó òǹgbẹ, wọn kú sí ọrẹ àsìkò palẹ̀mọ́ ọdún o, alẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ẹ̀yin tí ẹ fẹ́ bá dá sí ètò yìí, ètò náà ní orí ètò náà ni a wà, ètò Barata mọ̀ tó ní ọ̀kárí nú lórí báwo la sì lékúnú àgbọ́yé ẹ̀sìn wa, torí pé ń sọ Ọlọ́run sọ pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni tó wà lójú òpó mi, ọmọ wọlé. Assalamu alaikum. Alaikum salam. Kí ló kọ́ yín o?
Ibrahim Musa.
Ibrahim Musa láti bo? Láti bo ẹ ti ń pè mí?
Láti
Ẹ dákun, ẹyí ẹgbẹ́ ṣe sùúrù, ẹ dákun, ẹyí tẹ̀lé náà lọlẹ̀, ẹyí tẹ̀lé náà lọlẹ̀ tẹ́ yá. Ẹ bá yí pẹ̀lú náà lọlẹ̀ tẹ́ yá, ẹ wá kó mi tẹ̀lé díẹ̀, ẹ máa gbọ́ mi. Tọ́yìb, láti bẹ̀rẹ̀ tí ń pè mí, mò ń gbọ́ yín. Kétu wa kan náà. Tọ́yìb, báwo la ṣe máa wẹ̀ jẹ́nẹ́bà? A sàwẹ̀ kàtúndínlẹ́gbà lọ ìdí.
Jẹ́nàbà pín sí ọ̀nà méjì.
Tọ́yìb.
Àádáni pé àlàáfíà kan.
Mo ń gbọ́ yín. Àló àfa Ibrahim tí ó dàbí pé kìrìdì náà ti tán. Ẹ pè mí kí ẹ bá mi lásìkò yìí o. Ètò abala tó mọ̀ tá mọ̀ tó ní ọ̀kárẹ̀ nínú ètò yìí náà ni ètò wa, ètò tá mọ̀ lójúlé iṣẹ́ Sunna TV Yorùbá. Ẹ̀yin tí ẹ wà lórí òpó náà tí ẹ fẹ́ bá mi dá sí, ẹ kí máa wọlé, ẹ máa wọra, ẹ máa mọ́rí àbá o. Assalamu alaikum.
Salaam alaikum.
Wa alaikum salam. Kí lorúkọ yín o? Wọlé pè mí.
Salaam wa rahmatullahi wa barakatuh. Èmi Saheed ni láti Àjàṣẹ́. Èmi Saheed láti Àjàṣẹ́.
Saidu kí ni?
Hussein, Hussein.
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 Ok. Ẹ dákun, báwo la máa wẹ̀ jẹ́nàbà? A sáré kó tó pa alọ́ yídì, báwo la máa wẹ̀ gbà?
Tàbá fẹ́rẹ̀ já nọ́mbà, tàbá gbé tó mọ́wọ́ ká. A fọ ọwọ́ wa lẹ́mẹ̀ẹ́ta.
Lẹ́ẹ̀mẹ́ta.
Àlọ́?
Mo ń gbọ́ yín dáadáa.
Àwa fọ, a fọ abẹ́ wa, a fọ gbogbo nǹkan láti gbé, a fọ gbogbo ẹ̀ ló mọ́ tótó.
Tọ́yì bọ̀.
Bàbá fọ, bàbá fọ bí ṣe, àwọn amú àlù àlá wa lẹ́yọ kọ̀ọ̀kan. Àlọ́?
Mo ń gbọ́ yín. Mo wà bí.
A mú àlù àlá lẹ́yọ kọ̀ọ̀kan.
Tọ́yì.
Àlọ́?
Mo ń gbọ́ yín sẹ́, ẹ mẹ́nu so.
A mú àlù àlá wa lẹ́yọ kọ̀ọ̀kan.
Tọ́yì.
Bàbá mú àlá wa lẹ́yọ kọ̀ọ̀kan níbi. Àwọn afọ apá ọ̀tún, afọ wálẹ̀, afọ ìpè, afọ ìpò òtí, afọ aláwọ̀ dàbí sórí. Ibi tí mo máa sí, ibi tí mo sì máa sí nìyẹn.
Tọ́yì. Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan. Ok, bí wàá ṣe jẹ́ ṣáà aláàtọ̀ bá ti parí ẹ̀ mọ̀ gbọ́. Barakallahu fikum.
Inshallah.
Wa jazakumullahu khairan. Ẹ ṣe gan, ẹ bá kí gbogbo àwọn tó wà láàfẹ́.
Assalamu alaikum.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Orí ètò yìí, ètò wa náà ni a wà. Ètò abala tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ nínú. Àní àlọ́ yìí a sì gbọ́dọ̀ wẹ̀. Káwé wẹ̀ tá a mọ̀ wẹ̀ ní tá a bá ní jẹ́nàbà lára. Ìwẹ̀ tá a mọ̀ wẹ̀ ní tá a bá lọ sí jímọ̀. Báwo la ṣe wá wẹ̀ náà? Ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Lórí nọ́mbà tẹ́ fi pè mí ní 01 56 44 39 11, 01 56 44 39 11. Ẹ tó wà lójú òpó mi, ọmọ wọn rí àbámẹ́ wọlé wa. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, kí ni orúkọ yín, bọ́lá sì ń pè mí?
Salam.
Kí lẹ pé orúkọ yín?
Láti Àjàṣẹ́ ni.
Orúkọ yín, orúkọ yín.
Àwésù Fauzia láti Àjàṣẹ́.
Àwésù Fauzia.
Àwésù Fauzia.
Mo ti gbọ́. Àníṣe báwo la ṣe wẹ̀wẹ̀ ká tó lọ yídì? Ṣé Fauzia?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àmọ́ dá yín lóhùn.
Mo ní báwo la ṣe wẹ̀wẹ̀ jẹ́ ìwẹ̀ tá a wẹ̀ ká tó lè pa lọ yídì, báwo la ṣe wẹ̀ gbà? Ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Ká tó lọ yídì.
Bẹ́ẹ̀ ni.
Ìwẹ̀ táwẹ̀. Ọ̀dà tí a bá fẹ́ a bá àwẹ̀ jẹ́nàbà ká tó lọ yídì.
Báwo la máa wẹ̀ gbà?
Jẹ́nàbà náà wípé wa lọ báyìí.
Wọ́n gbọ́ yín.
A bá wọ ká tàti gbómi wọ ká.
Tayyib.
Á nà níyàn pé á nà níyàn pé a fẹ́ wẹ̀ jẹ́nàbà. Ìka àkọ́kọ́ nìyà níyàn làkọ́kọ́.
Mo ń gbọ́ yín.
Ẹlẹ́kejì, á fọ ọwọ́ wa lẹ́ẹ̀mẹ́ta. Á fọ lẹ́yìn ọwọ́, á fọ abẹ́ wa dáadáa.
Mo ń gbọ́.
Láyọ gbogbo nǹkan ẹ̀gbin tó wà ńbẹ̀ kù tó ṣe yẹ. Lẹ́yìn eléyìí ni á wá ṣàlùwàlá, bí àlùwàlá tá à ń ṣe ta fi ń kírun. Tá bá wá ṣàlùwàlá bù ṣe títí dẹ́sẹ̀. Tó bá wù wá, a lè fi ẹsẹ̀ sílẹ̀, tó bá wù wá, a sì tún lè fọ ẹsẹ̀ náà.
Mo ń gbọ́ yín.
Lẹ́yìn eléyìí ni á wá bu omi, á bu omi sérí lá fi fọ erí wa pọ̀ mọ́ àwọn ibi ọrùn papọ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Mo ń gbọ́ yín.
Àwọn ibi tó jẹ́ nǹkan ihò níbi ara wa báyìí, á fọ gbogbo ẹ̀. Tó bá jẹ́ obìnrin ni, yóò fọ ibi abẹ́ ọmú ẹ̀ gbogbo, yóò fọ lẹ́ẹ̀mẹ́ta, fọ erí mọ́ bí gbogbo lẹ́ẹ̀mẹ́ta.
Mo ń gbọ́ yín.
Lẹ́yìn eléyìí ni á wá pín ara wa lọ́nà méjì. Á kọ́kọ́ fọ àwọn ibi ọ̀tún.
Mo ń gbọ́ yín.
Á fọ láti ibi ọwọ́ apá ọ̀tún wa títí lọ sẹ́sẹ̀. Á tún wá fọ bí apá òsì wa bẹ́ẹ̀ náà títí lọ sẹ́sẹ̀, gba bí abíyá, àwọn ibi itan gbogbo títí. Tómi náà bá wá kù, á mú omi yẹn, á dà á sérí wá lọ ìsàlẹ̀. Tí a bá fọ ẹsẹ̀ tẹ́lẹ̀, á fọ ẹsẹ̀ náà kẹ́yìn lẹ́yìn ìgbà tá a ti ṣe, ìgbà bá sì ti fọ ẹsẹ̀.
Ẹ ṣeun. Ṣé ẹ fọwọ́ sí ya? Barakallahu fikum. Bó bá ti jẹ́ insha Allah ta'ala tá a bá ti parí.
Bá ṣe ṣàgbẹ́tọ̀ sí jáde náà.
Bó bá ti jẹ́ insha Allah ta'ala tá a bá ti parí, mi jẹ́ kẹ́ máa gbọ́. Ẹ sáà ń bá a ká lọ. Ẹ ṣeun gan, barakallahu fikum. Jazakumullahu anni wa anil Islam khairan. Ẹ rí orí ẹ̀ náà ni a wà yóò bá. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orí ètò náà ni a wà, ètò abala tá a mọ̀ tó ní ọ̀kàrí nú ẹnu náà ni a wà tí kì í bẹ́ jọjọ́ nú wọn ní ẹnu ẹ̀ láwa nì. Torí ìdí èyí ẹ bá mi dá sí i, ètò yín náà ni ètò wa, ètò tá a mọ̀ tó ní ọ̀kàrí nú. Yóò jẹ́ ẹlòmíì lẹ́nu pé donc ọdún náà níwẹ̀ special. Bẹ́ẹ̀ ni ìwẹ̀ ọdún agbọ́dọ̀ wẹ̀, agbọ́dọ̀ wẹ̀ ká tó lọ Eid, ìwẹ̀ tá a mọ̀ wẹ̀ tá a bá fẹ́ lọ jímọ̀ yẹn, agbọ́dọ̀ wẹ̀ òun náà. Báwo láti wá wẹ̀ òní oríta mẹ́ta tí ń dààmú àlejò. Ẹ pè mí lórí nọ́mbà tó máa ń kojú létí wa níbàyìí, Sunna TV Yorùbá. Ẹ pè mí lórí 01 56 44 911, 01 56 44 911, àbí tó bá pẹ́ láti lo anglophone ní 01 01 56 44 3971. Nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn, ẹ pè mí kí ẹ bá mi dá sí. Barakallahu fina jami'an wa jazakumullahu anni wa anil islami khairan. Tó wà lójú òpó mi, ẹ máa wò lọ, ẹ máa rọra. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ẹ dákun, orúkọ yín o.
Ibrahim Musa náà ló padà.
Ẹ̀yin náà lè padà wá láti ìlú Kétu. Ok. Àní báwo la ṣe wọ́n wẹ̀ ìwẹ̀ ọdún?
Ìwẹ̀ ọdún, a bù láhẹ́bẹ̀ a fi bísímìlà.
Tayyib.
A wá dà níyàn.
Tayyib.
A bu omi tó mọ́.
Tayyib.
Bá ti bu, a bá ti wọ́ká. Alo.
Mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín. Mi ní sẹ́yìn.
Wá ti wọ́ká. A fọwọ́ wa yóò mọ́.
A fọwọ́ wa.
Yóò mọ́.
Tayyib.
A wá fọ abẹ́ wa.
Tayyib.
A fọ náà yóò mọ́.
Tayyib.
Tá bá fọ tán, a wá fọ, a tún ọwọ́ wa fọ̀.
Tayyib.
A wá ṣe àlùwàlá. Àlùwàlá tá a fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. A lè fọ ẹsẹ̀, a sì má fọ ẹsẹ̀. Tá bá fọ, a wá pín ara wa sí ọ̀nà méjì. A fọ apá àkọ́kọ́ láti òkè délẹ̀.
Wá fọ apá kejì náà láti ilẹ̀ lọ ọba tán.
Ọba tán, ṣeun. Wọ́n ti jẹ́ iṣẹ́ ara tàbá ti parí jẹ́ kẹ́ máa gbọ́. Ó dàbọ̀. Mo kí àwọn tí wọ́n ń bá wa dá sí ètò yìí. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tẹ ní sí Ọlọ́run àtànábì rẹ̀ tí ẹ fi ń bá wa dá sí. Láti ojúlé Sunna TV Yorùbá láti ń kàn sí lórí ètò yín, ètò wa ní ètò abala táwọn tó ní ọ̀ka yìí nú. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́. Mo rò pé tí n bá wojú aago mi, ó ti kù bí ìṣẹ́jú mélòó kan àbí tí a fi máa fi àrẹ̀gbé ètò náà rọ̀. Ọlọ́wọ́ bọ́tìnì tó bá ti ń kù ìṣẹ́jú 5, ẹ jẹ́ kí n máa rí làá ń fi mọ̀ bí mo ṣe fẹ́ ṣàlàyé àwọn ìbéèrè tí mo béèrè yìí tí àwọn yóò fi láǹfààní àti ẹni tí kò bá gbà. Ok, ẹ má wulẹ̀ gba ẹnì kankan mọ́, ẹ jẹ́ kí n fèsì. Ẹ̀kọ́ tó wà fún ọdún àkọ́kọ́ ni pé tá a bá ti gbọ́ bọ́lọ́mbà káàpọ́n lóṣù nígbà tí Ramadan bá kún 29, tá a bá ti gbọ́ àmọ́ gbọ́lọ́n tóbi gẹ́gẹ́ bí Gòfọ́n Sodiq ṣe sọ. Àmọ́ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. N tá a máa ṣe nìyí títí a fi lọ sùn. Ara tó wá jẹ́ àtúngbọ́lọ́n tóbi náà bẹ́ẹ̀. Tábà tí a kásùbà tán, nǹkan àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe ni pé a gbọ́dọ̀ lọ wẹ̀. Ìwẹ̀ náà ni mo ń sọ táwọn èèyàn tí wọ́n ń pè tán pè yìí. Bá a sì wá wẹ̀wẹ̀ náà nì, a bá ti gbómi òdì ká ká tó wọ ká a sì ń tàn níbi wa ní ká ṣe. Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ithi, bismillah. A wọlé pẹ̀lú ẹsẹ̀ òsì. Tábà wọlé tán, nǹkan àkọ́kọ́ tá a kọ́ ṣe ni pé a fọwọ́ wa lẹ́ẹ̀mẹ́ta. Ó ní a fọwọ́ wa báyìí lẹ́ẹ̀mẹ́ta, mo ṣe ń fọ yìí, a tún bomi sí, a tún fọ, mo ṣe ń fọ yìí, a tún bù sí lẹ́ẹ̀kẹta. Tẹ́bá sí bẹ́yẹn tán, nǹkan àkọ́kọ́ nìyẹn, a wà tàǹbà, a fọ ojú ara wa, a tàǹbà. Tẹ́bá tàǹbà tán, tó yẹ pé ilé tiwa, tó yẹ pé ilé alámọ̀ àtijọ́ ni, a ṣe bó ṣe Ọlọ́run ṣe máa ń ṣe. Kí láwọn máa ń ṣe? Àlẹ́ bí ó fowó ra ara ògiri báyìí, ibi tí yẹ̀pẹ̀ wà yẹn, yóò mú iye ọwọ́ náà, yóò wá ṣànù, yóò fomi ṣànù. Tó yẹ pé douche tiwa náà bá jẹ́ douche tó yẹ pé a lè rí yẹ̀pẹ̀ nú ẹ̀, àwọn douche àti láéláé ni, a bu yẹ̀pẹ̀ tó mọ́ kan, a fi fọwọ́ wa, a ṣànù. Lẹ́yìn náà a wà sàlùwàlá. Àlùwàlá yẹn á sì ní mẹ́ta mẹ́ta, a bẹ̀rẹ̀ pẹ̀lú ọwọ́ báyìí, a bu lẹ́ẹ̀kejì, a bu lẹ́ẹ̀kẹta. Lẹ́yìn náà a bomi báyìí sọ́wọ́ báyìí, a fi sẹ́nu, a fi símú, a yọ dànù. Lẹ́yìn náà a gbó ṣùkùṣùkù, a tù lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. A wà fọ ojú wa láti bí àyè, láti ibi tí wọ́n ti ń yọ yìí débi báyìí, a fọ náà lẹ́ẹ̀mẹ́ta. A fọ apá ọwọ́ ọ̀tún báyìí, ẹ̀rí bí mo ṣe ń ṣe yìí, a fọ lákọ̀ọ́kọ́, apá òsì náà bẹ́ẹ̀. A torí pé mi ò bọ́ kò ní ṣe a ní fọ̀ sórí aṣọ o, ìwọ tó mọ́ wọ jẹ́ngú, pèsè orí jẹ́ngú là á fọ̀ sí o, eléyìí mo lè tú o. Ò ní a ṣe báyìí, bá ṣe báyìí, a fọ, ẹ̀rí, a ṣe báyìí, ẹ̀rí, a fọ lẹ́ẹ̀mẹ́ta, ọ̀tún àtòsì. Lẹ́yìn náà a fòmí sórí wa báyìí, omi ni, a ṣe báyìí, a lọ sẹ́yìn báyìí, a dá padà etí wa báyìí lẹ́ẹ̀kan, a dùn bí orí àtẹtí fún àlùwàlá. A wà omi tá a fẹ́ fọ, tá a fẹ́ fi wẹ̀ yẹn, a bu ẹ̀kún ọ̀kan, ẹ̀kún ọ̀kan ni o, kìí ṣe gòbélé láfi bu o, kìí ṣe kọ́ọ̀pù láfi bu o, ẹ̀kún ọ̀kan báyìí, a dà sórí àfànẹ́tì, ẹ̀kún kejì a dà sí, ẹ̀kẹta a dà sí, a fọ gbogbo báyìí. A ti bẹ̀rẹ̀ ìwẹ̀ jẹ́nẹ́bà nìyẹn. Lẹ́yìn náà a domi sára, a pè apá ara sí méjì yẹn, mi ò tiẹ̀ tí ì rí kà. Àlọ́ alẹ́ lẹ́yìn kọ̀ọ̀kan, ìwáyọ̀ ọmọ Aisha ni. A ṣe kí ni? A fomi sórí lẹ́ẹ̀mẹ́ta, a wà da omi sára, a da omi sára wa, a rí kó omi tó ó kan gbogbo ara náà. Kì í ṣe pàtó fọ́ gbó pàpà, a kàn domi sára ni. Ẹni tó yẹ kó n tiẹ̀ ròbìnrin ní lókè yóò kàn gborí sí ni. Tàbá ti fọ, bá ti forí lákọ̀ ẹ̀kejì ẹ̀kẹta, ó tẹ́wọ́ sábẹ́ òbí kìnìún náà báyìí, ó dà sórí, tẹ́wọ́ sílẹ̀ kejì ó dà sórí, tẹ́wọ́ sílẹ̀ kẹta ó dà sórí, lẹ́yìn náà yóò gborí sí, omi yóò kan gbogbo ara. Tẹ́wọ́ bá ti domi sára tẹ́lẹ̀, àlẹ́ mọ́ ń sún kúrò níbi tó ti wẹ̀ díẹ̀.
Tó yẹ pé àwa ń tiwa ńgbà tí a fẹ́ dúṣù wa tá a ti lọ wẹ̀, káà wa tá a ti lọ wẹ̀, tọ́lẹ̀tì wa tá a ti lọ wẹ̀, àbí ṣé tọ́lẹ̀tì náà ni, àbí bá fúnmu wa tá a ti lọ wẹ̀, tó yẹ pé àwọn ìtìgbẹ́ lóde ni tá a lè rí yẹ̀pẹ̀ nú ẹ̀, ńgbà tá a tá gbà yẹn, a máa fọṣẹ fọwọ́, a wà sanwó náà nù, a wà sálọ̀ alábí mo ṣe ní tá a bá sálọ̀ àlá tán, a bẹ̀rẹ̀, a dùn bí etí ìyẹn ni pé ó ku ẹsẹ̀ tá a ti fọ̀, a bomi sórí lákọ̀ọ́kọ́, a fọ̀ sí, a bò sílẹ̀ kejì, a bò sílẹ̀ kẹta. Tá a bá ti bò sílẹ̀ kẹta, a domi sára, a sẹ́ ní ìwọ̀nba tó díẹ̀ kù tá a fi lè fọ ẹsẹ̀ wa. Tá a bá domi sára tẹ́nísì, a wà kó níbi tá a ti wẹ̀ nì, a sọ kó mẹ́ díẹ̀, a lọ fọ ẹsẹ̀. Ní tí mo sọ fún wa yìí ń bẹ ní Sahih Muslim. Sahih Muslim àkọ́kọ́ tí mo ṣe sọ kọ́ ni lórí ètò yìí, bá a ṣe máa wẹ̀ nìyẹn. Mo kí wàá tá a pè látòrí ẹni àkọ́kọ́, ìyẹn Gufọ́nù Sadiq, èdè ẹni tó pè wá gbẹ̀yìn Ibrahim Musa. Mo bẹ̀ Ọlọ́run tó ní ẹ̀sìn kó bá san ẹlẹ́sìn dáadáa, kí ó fi àlùbáríkà sínú gbìyànjú ní kálukú wa. Lísìn Gufọ́nù Sadiq ní kí ó pè wá lójú iléeṣẹ́ wa ń bí, yóò pè nọ́mbà tó fi pè tó fi wọlé nì. Tó bá pè wá tán, wọ́n sọ bí kàdó rẹ̀ ó ṣe kan láàfin kò lè ọ̀dọ̀ Ọlọ́run. Bí wàá tá a pè tá a láǹfààní àti gbàlẹ́ nì, káwọn bànújẹ́ rárá, káwọn bànújẹ́, alékún sí ni àdínkù, àlékún ni. Nítorí àjẹmọ́ ẹ̀sìn téèyàn ò bá tí ì mọ̀, ìjọ téèyàn bá mọ̀ kí ẹ dúpẹ́ fọlọ́run, tó pé téèyàn bá ń sin lọ́run láì mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run lè máa wò kó kò ìmọ̀ ni kó máa gbà á. Ìjọ tó bá ti téèyàn bá ti gbọ́, téèyàn bá ti lò, Ọlọ́run ní gbà lọ́wọ́ yẹn mọ́. Torí díẹ̀ yìí, mo bí Ọlọ́run kó dákun kó yẹ kí mi àti yín káàdì lékún ní àgbọ́yé ẹ̀sìn rẹ̀, kó sì wá fi àlùjánnà Firdaus kó fi san wáyé san, kó gbogbo ń tà ń ṣe kó mọ́ dàlú wọláyà. Mo bí Ọlọ́run fún ojúlé Sunna TV, Ọlọ́run dákun, iwájú iwájú ni ẹ jẹ́ kí ọ̀pá ibi tí wà kó máa rí sí ilal amami insha Allah. Má jẹ́ kí a di ọ lára yìí. Bákan náà, mo bẹ Ọlọ́run fún ẹni tó jẹ́ mùsùlùmí àwọn Ọlọ́run kó wa san wọ́n lẹ́san dáadáa. Èyí kárí gbogbo àwọn àfáà, èyí kárí gbogbo àwọn tẹkinísíyàn wa tó wà ń bí aláàtúndì ẹ̀sán kó wa san wọ́n lẹ́san dáadáa. Àtẹ̀mí àtẹ̀yìn àtàwọn ọlọ́wọ́ bọ́tìnì mi, àní torí àwíjàre kí tó tán lẹ́nu, àjọmọ́ dágbére fún yín pé subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.
Asalamu.